Kú kú ẹyẹ jí ẹ ṣàwùsù bá mi ẹ ṣàwùsù. Yé ẹ ó ti pa mí, ọkùnrin àbíàmọ, ó ti pa àbúrò mi. Yé, ó ti pa àbúrò mi, ó ti pa àbúrò mi. Yé, ó ti pa àbúrò mi, ó ti pa àbúrò mi, ó ti pa àbúrò mi. Yé, mo kú bá mi. Wàhálà wàhálà, ó sọ fún mi wàhálà wàhálà. Bá mi àbúrò mi.
Nǹkan ti ṣe mí.
Ah, mo dáràn.
Nǹkan ti ṣe mí.
Bá mi kílẹ̀ bá bọ̀.
Obìnrin ń sọ àwọn èèbó mẹ́fà kan.
Ah.
Ó ní sọ́ọ̀rì ìmọ̀ tó wọ́n ẹ̀.
Ó ní kẹwàá bíi pé kẹ pẹ̀lẹ́ nù.
Ó ní tẹ́rìbù.
Ó ní kò dára rárá, nǹkan ti bàjẹ́. Mo gbé.
Ó ní ìṣèdíṣà láìfèdè.
Ah, ó ní sọmọ ìbìrì tó sì lè wà láyé mọ́ báyìí.
Ṣé tó sọ lù?
N tó wí nù. Mo gbé.
Ìtọ́jú rẹ̀ lọ́wọ́ kọ́ lọ ṣàánú mi.
Kí ni òyìnbó tó sọ gbẹ̀yìn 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 gbẹ̀yìn?
Ó ní this one now correspond for treatment.
Respond to treatment.
Correspond treatment.
Wá gbogbo tó lò fún kò ṣiṣẹ́ lára rẹ̀, kò gbá ní.
Kò gbà.
Ah, what a God so so. Ah, tó bá ti sọ bí aláàárẹ̀ yìí ti wọ́, ó ti fẹ́ cross.
Kọ̀rọ̀ ẹ̀ sọ́nbí náà.
Yé ẹ yé, abúlébùkún ni, abúlébùkún ni, abúlébùkún ni, ẹ fẹ́ sá lọ, abúlébùkún ni, ẹ fẹ́ sá.